Audio Jungle.
Akásán àkó dédé àkókò yìí. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń dé sójú wòran yín láti kàn ní BGI TV. Olúṣọlá Oyènẹ́kàn ló ní ìròyìn ṣáájú ẹgbọ́n kókó nínú ìròyìn náà. Lórí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀-èdè Nàìjíríà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pe àwọn ìgbìmọ̀ èyí tó ń rí sí ọ̀rọ̀ náà láti ṣe ìpàdé yàjóyàjó pẹ̀lú wọn bí ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ bí wọ́n ṣe dúró lórí ìgbéǹdéke ọjọ́ 29 oṣù tá a wà yìí. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti sọ wípé Fubara ò ní àṣẹ lábẹ́ òfin orílẹ̀‐èdè Nàìjíríà láti di owó oṣù àwọn ìjọba ìbílẹ̀ mú. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ti rọ́wọ́ tó àwọn méjì kan lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok eléyìí tí wọ́n ń borúkọ kábíyèsí ọba Ẹlẹ́gùṣì jẹ́ nílùú Èkó. Arákùnrin tó gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ ní kòpẹ́kòpẹ́ yìí ní orílẹ̀-èdè United Kingdom ni wọ́n ti sọ sẹ́wọ̀n gbére. Ọwọ́ ọlọ́pàá ti bá Portable olórin. Wàyí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ti pè fún ìpàdé lónípàjáwìrì lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Èyí náà ló ń wáyé lẹ́yìn bí àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè wa Nàìjíríà bí wọ́n ṣe dúró lórí ìpinnu ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì fún wọn lórí ní ìgbèǹdéke ọjọ́ 29 oṣù tá a wà nínú rẹ̀ yìí tí ń ṣe ìparí oṣù tá a wà yìí. Èyí náà ló fi mú kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà kó tètè pé àwọn ìpàdé onípàjáwìrì pẹ̀lú àwọn ìgbìmọ̀ ẹlẹ́ni 37 tí wọ́n rí sí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà lè tí wọ́n máa ṣe lónìí yìí. Tá ò bá gbàgbé, ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lábẹ́ ọ̀mbrẹ́là ẹgbẹ́ òṣìṣẹ́ NLC àti tòǹṣòwò TUC òun náà ni wọ́n ti jọ fẹnukò ní ọjọ́ kìíní oṣù tá a wà nínú rẹ̀ yìí lásìkò tí wọ́n ń ṣe àyájọ́ ọjọ́ àwọn òṣìṣẹ́ ní gbọ̀ngàn Eagle Square yìí tó wà nílùú Àbújá. Ibẹ̀ náà ni wọ́n ti ń ṣèkìlọ̀ fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé bí wọ́n bá kọ̀ láti fẹnukò lórí owó oṣù àwọn òṣìṣẹ́ tí wọ́n kéré jùlọ tí wọ́n yóò máa san, òun náà ni wọ́n yóò yanṣẹ́ lódì ní gbogbogbò lórílẹ̀-èdè Nàìjíríà pátápátá, tí wọ́n yóò sì rí wípé àwọn òríru eléyìí lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀-èdè yìí, Wahab Shittu, ló ti sọ wípé gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ò ní àṣẹ lábẹ́ òfin láti di owó tó jẹ́ ẹ̀tọ́ sí ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún náà mú. Lọ́sẹ̀ tó kọjá òun náà ni àwọn ìjọba ìbílẹ̀ lábẹ́ ẹgbẹ́ ìjọba ìbílẹ̀ ALGON ọ̀hún ní ìpínlẹ̀ ọ̀hún ní jákèjádò ìjọba ìbílẹ̀ 23 èyí tó wà ní ìpínlẹ̀ ọ̀hún náà ti sọ pé gómìnà ìpínlẹ̀ ọ̀hún Fubara ló di owó tó jẹ́ ẹ̀tọ́ ìjọba ìbílẹ̀ lòdì mọ́wọ́, tí ó sì fún àwọn tí wọ́n jẹ́ ìkan lára ètò ìjọba ọ̀hún náà tí ò fún wọn láṣẹ láti lè gbé àwọn iṣẹ́ wọn dìde. Ẹni tó jẹ́ agbẹjọ́rò àgbà ọ̀hún náà Shittu ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé irú ìgbésẹ̀ tí Fubara gbé ló tako òfin orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀rọ̀ yìí náà ló ń jáde lọ́jọ́ Ìṣẹ́gun àná nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tí wọ́n ní pẹ̀lú rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán kan. Ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé gómìnà Siminalayi Fubara kò lè sọ wípé òun ní àṣẹ láti ṣe ohun tó òun bí kò bá ṣe wípé ó ń tẹ̀lé òfin tí orílẹ̀-èdè Nàìjíríà tó là kalẹ̀ tó sì fún gómìnà ní àṣẹ dé. Àwọn gbajúgbajà kan lórí ẹ̀rọ ayélujára TikTok, Adéṣọlá James Odùmọ̀ṣù Àwíyé, òun náà ni wọ́n ti rọ́wọ́ tó lọ́jọ́ Ìṣẹ́gun àná tí wọ́n sì wọ́ wọn lọ sí ilé ẹjọ́ gíga tó wà ní ìlú Èkó látàrí sísọ ọ̀rọ̀ lòdì àti bíbani lórúkọ jẹ́ kábíyèsí ọba Ìkàtẹ́ Ẹlẹ́gùṣì, ọba Saheed Ẹlẹ́gùṣì. Nínú ọ̀rọ̀ náà ni ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n pè wọ́n, Arífálájogún ọmọ ọ̀dọ̀ àgbà àti Òkìkí Ọ̀ṣun tí òun náà ni wọ́n wọ́ lọ síwájú ilé ẹjọ́ níwájú adájọ́ Abímbọ́lá Àwògbọ̀rọ̀ Pẹ̀lú ẹ̀sùn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ọlọ́pàá Nosa Nwagbo náà ló sọ fún ilé ẹjọ́ náà wípé àwọn méjèèjì wọ̀nyí náà ni wọ́n ṣe ẹ̀ṣẹ̀ yé láàrin oṣù kejìlá ọdún tó kọjá sí oṣù kẹta ọdún tí a wà yé, níbi tí wọ́n ti ń sọ pé James àti Àwíyé òun náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn fọ́nrán kan ilé tí ó ń sọ ọ̀rọ̀ bàjẹ́ nípa kábíyèsí yìí tí ò sì rí bẹ́ẹ̀. Arákùnrin kan tó orúkọ rẹ̀ ń jẹ́ Olúbùnmi Abọ́dúndé, ẹni ọdún 48, èyí tí ó gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ nípa líla nǹkan mọ́ lórí látàrí wípé ó sọ wípé òun ṣe àìsàn kan, òun náà ni wọ́n ti jù sí ẹ̀wọ̀n gbére ní orílẹ̀-èdè United Kingdom. Ìṣẹ̀lẹ̀ òun náà ni ọ̀nà ó ṣẹlẹ̀ ní ilé ìgbé wọn lórílẹ̀-èdè òun náà lásìkò tí ìjà bẹ́ sílẹ̀ láàrin àwọn méjèèjì tí ìyàwó rẹ̀ sì ní àpá lórí ní oṣù kọkànlá ọdún tó kọjá. Ẹ̀wẹ̀, ó gbà wípé òun náà ni òun ṣekú pa ọmọdé ló ṣekú pa obìnrin ọ̀hún náà tí ń ṣe ìyàwó rẹ̀. Ṣáájú òun náà ni wọ́n ti kọ́kọ́ sọ sí ẹ̀wọ̀n ọdún 17 kó tó di wípé iṣẹ́ ìwádìí fi hàn wípé ṣáájú ọjọ́ tí ó máa lu ìyàwó rẹ̀ pa yìí, òun náà ni wọ́n ṣẹ̀ tú sílẹ̀ ní àgọ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n mú látàrí wípé ó lu ìyàwó rẹ̀ ní ìlùkulù, ṣùgbọ́n tó kọ̀ láti fi èyí kọ́gbọ́n tó tún délé tó tún lò ó. Èyí náà ló fi mú kí adájọ́ òun fi yí ẹ̀wọ̀n ọdún 17 náà padà sí ẹ̀wọ̀n gbére. Gbajúgbajà olórin tí gbogbo èèyàn mọ̀ sí Portable, olórin ìdààmú àdúgbò tí orúkọ rẹ̀ ń jẹ́ Habib Òkìkíọlá, òun náà ni ó ti gbìyànjú láti fògànná lásìkò tí àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó tí wọ́n fẹ́ rọ́wọ́ tó ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday àná. Olórin ọ̀hún òun náà ni wọ́n mú ẹjọ́ rẹ̀ wá sí àgọ́ àwọn ọlọ́pàá látọwọ́ arákùnrin kan eléyìí tí ń ta ọkọ̀ wípé ó jẹun ní owó. Portable òun náà ni ó ra ọkọ̀ eléyìí tí wọ́n pè ní G-Wagon tó jẹ́ tí iye rẹ̀ jẹ́ mílíọ̀nù 33 27 million naira, ṣùgbọ́n tó san owó ìwọ̀nba fún ẹni tí ń ta ọkọ̀ náà tí wọ́n sì jọ ní àdéhùn wípé òun yóò san owó tó kù padà, ṣùgbọ́n tí kò san owó tó kù padà. Nínú fọ́nrán fídíò ọ̀hún tó lọ lórí ẹ̀rọ ayélujára, òun náà ni wọ́n ti rí arákùnrin olórin ọ̀hún náà tó dúró pẹ̀lú àwọn èèyàn kan tí ń bá wọn sọ̀rọ̀ tó jẹ́ àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá lẹ́yìn ìgbà tí wọ́n fi ìwé ẹ̀rí mọ́ díẹ̀ nìṣó wípé àwa gbé ẹ tí wọ́n fi wọ́n. Òun náà ló sọ pé kò sí wàhálà, ṣùgbọ́n kó wọn tó ṣẹ́jú pẹ́ ó ti sáré tó sì ń gbìyànjú àti fo ìgànná kó tó di wípé ọwọ́ àwọn ọlọ́pàá ó tẹ Portable olórin ìdààmú àdúgbò. Ẹ̀yin ará, ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Kí a tún máa lọ, ẹ̀já gbọ́ kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí, ṣùgbọ́n ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa lójú òpó Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó Instagram Gbàgede Ìmọ̀ _22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Kí a tún máa lọ, ẹ̀gbọ́n kókó oníròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti pè ìpàdé onípàjáwìrì pẹ̀lú àwọn ìgbìmọ̀ tí yóò máa wá ìyanjú sí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ tó kéré jùlọ. Agbẹjọ́rò àgbà kan ti sọ̀rọ̀ wípé Fubara ò ní àṣẹ lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà láti di owó tó jẹ́ ti ẹ̀tọ́ àwọn ìjọba ìbílẹ̀ mọ́wọ́. Àwọn ọlọ́pàá ti rọ́wọ́ tó àwọn èèyàn méjì kan eléyìí tí wọ́n lọ sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ TikTok láti bà orúkọ kábíyèsí Ẹlẹ́gùṣì jẹ́. Arákùnrin tó gbẹ̀mí lẹ́nu ìyàwó rẹ̀ lórílẹ̀‐èdè United Kingdom tọmọ orílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti sọ sí ẹ̀wọ̀n gbére. Àwọn ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n ti rọ́wọ́ tó Portable ìdààmú olórin bó ṣe ń gbìyànjú àti na pápá bora àti fògànà. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ní jù bá lọ fún ti ọ̀sán òní yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóní ìròyìn. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí wọ́n wà ẹ̀mọ́ yáṣẹ́ o.
Audio Jungle.